Orí gbogbo àwọn tí wọ́n dọ̀tá olóyè Mọ́jàsọ́lá lónìí, tí wọ́n jọ jẹrí, tí wọ́n jọ mú rí, ọ̀tá ni wọ́n látilẹ̀. Orí bí wọ́n ti ń dọ̀bálẹ̀, ẹ̀mí wọn ò dọ̀bálẹ̀. Bí wọ́n ti ní máa jókòó, bẹ́ẹ̀ ni wọ́n yín mú díẹ̀díẹ̀. People only remain loyal in as much one benefit is coming out from you. The loyal ends when the benefit stops, when you block the leakage. Ǹjẹ́ àtọ̀gbọ́n mo tún ti dé, olúkẹtẹkẹtẹ yín ti dé, amúlẹ́nu bí ẹyá. Ọkọ̀ òtútù, ọkọ̀ túlu. Bí mo bá tọmọdé lẹ́nu yóò sì kígbe omi, àkànbí bí mo bá tàgbà lẹ́nu yóò sì yọkun fòrò. Ọbẹ̀ lọmú àgbà, ẹ̀mí tí ọ̀já ta ẹ̀mí yẹpẹrẹ ní. Orí ohun tí mo fẹ́ láǹfààní láti ṣàlàyé lónìí tí ò yọ pọ̀lọpọ̀, òun ni wọ́n ń pè ní ọ̀tá. Ọ̀tá. Bọ́ ọ bá rí ọ̀rẹ́ tẹ́jọ́ ṣe tó di ọ̀tá lójijì, tó ń gbèrò bíi kó jábọ́, bíi kó ṣìṣe, bíi kó dẹni ẹ̀tẹ́, bíi kó dẹni ẹ̀yìn, ọ̀tá rẹ ni lọ́jọ́ tó ti pẹ́, àmọ́ ẹ̀kọ́ ò tí ì fojú mímu hàn ni. Ó wá ní kò sẹ́ni tó bá wà láyé tó bá ń láǹfààní tó ń lọ́pò kan, dandan ni kó lọ́tàá. Gbogbo ipò tí ọba ti bọ́ ọdù dákun mọ́ dùn ún. Ọ̀fẹ́ jọba ni ọ̀rẹ́ ní bọ́ọ̀dù tí mo pé ó yí ọ̀hún kò nítumọ̀. Kódà kọ́ ọ fẹ́ ṣe alága láàrin ẹgbẹ́, láàrin ọgbà, bọ́ọ̀bá ti rẹ́ni bọ́ọ̀dù tí mo pé ó yí ọ̀hún ò wúlò. Bá a ṣe wá wálé ayé ni wọ́n fi pélé ayé níbi tire. Kò wá sí ohun tẹ́lẹ̀dùnmọ́rè dá tí ò dọ́ta mọ́. Orí gbogbo àwọn tí wọ́n dọ̀tá olóyè Mọ́jàsọ́lá lónìí, tí wọ́n jọ jẹrí, tí wọ́n jọ mú rí, ọ̀tá ni wọ́n látilẹ̀. Orí bí wọ́n ti ń dọ̀bálẹ̀, ẹ̀mí wọn ò dọ̀bálẹ̀. Bí wọ́n ti ní máa jókòó, bẹ́ẹ̀ ni wọ́n yín mú díẹ̀díẹ̀. People only remain loyal in as much one benefit is coming out from you. The loyal ends when the benefit stops, when you block the leakage. Àwọn èèyàn máa láǹfààní láti tẹ̀lé èèyàn pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan, láti fẹ̀mí sìn, látàrí pé bóyá ẹ̀tọ́ kan àbí méjì ń jáde ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ tí ẹ̀tọ́ àbí kan àbí nǹkan méjì ọ̀bá jáde ńbẹ̀ mọ́, ọmọ pé wọn wà lóyà. There is not 99% loyalty. Ẹni tó o bá ń fẹ́, ó ń fẹ́ pẹ̀lú ṣùgbọ́n ẹni. Nítorí kò sẹ́ni tó pé tán láyé, gbogbo ohun tá a dá kò séyìí tó pé tán. Oyún tá a rù sínú lọ́jọ́ tá a bá bí àárẹ̀ yìí tá a yọ kú o, èwo láyọ kú o, aláǹfààní ayọ̀ bí ọmọ kú o, ọmọ nìkan ni ó wà. Ọsàn tó o fẹ́ mu, dandan ni kó o ṣèpò ẹ̀yìn ẹ̀ kó o lè bá àgbádùn ọsàn. Kí nìdí tẹ́pọ̀ fi wà ń bẹ̀? Òun náà níṣẹ́ tó ṣe níjọ́ tó bá fẹ́ di múmu yóò kú òun bẹ̀. Ó rí àwùsá pẹlẹbẹnú ẹ̀, ẹ gbọ́dọ̀ yọ kú o. Ó rí àgbálùmọ́ kóró inú rẹ̀ tí wọ́n pè station, ẹ gbọ́dọ̀ yọ kú o. Kò sí ẹni tá a wá dá tó pé tán. Bó tilẹ̀ wù kó o gbádùn ẹran tó, o gbọ́dọ̀ ṣọ́ra fòròrò. Ó wá rí gbogbo ẹ̀dá tó bá ti wá wà láyé, dandan ni kí wọ́n bínú rẹ̀ tó o bá ti lógo. Ẹ̀kọ́ leléyìí jẹ́ fún gbogbo wa. Gbogbo ẹni tó bá ti lógo tó fẹ́ di ẹni àmúpìtàn àrà, Dandan ni kí wọ́n bínú orí. Ni wọ́n fi sọ pé má sọ pé yẹn kan ò lè dà ọ́. Èèrà ò fẹ́ràn pòpòrò dénú. Inúnibíni lọmọ aráyé ń ṣe, ẹ̀tàn lásán nígi àwùsá tí pera rẹ̀ ló bí ìmùlẹ̀. Má sọ pé yẹn kan ò lè dà ọ́. Ohun tí wọ́n fi ń dani kò tí ì so yín papọ̀ ni. Kówó sírú wọn lọ́wọ́, kó wo bọ́mọ aráyé ṣe ń ṣe. Kó àlámọ̀rí rẹ lé wọn lọ́wọ́, kó wo bọ́mọ aráyé ṣe ń ṣe. Fàṣírí rẹ sí wọn lọ́wọ́, kó wo bọ́mọ aráyé ṣe ń ṣe. Bá a ti dáyé ni àyèrà wa ní jáyé. Ọkọ òye ìyàwó, ìyàwó òye ọkọ, ọkọ òye ìyàwó, bàbá òye àwọn ọmọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ olórí òye àwọn ọmọ lẹ́yìn, ọ̀rọ̀ àwọn ọmọ lẹ́yìn òye olórí. Májàsọ́lá tó digbá àwúyọ́, ọ̀rọ̀ Májàsọ́lá ò yé wọn, ọ̀rọ̀ tiwọn náà sì yé Májàsọ́lá. Ló fi di pé lọ́jọ́ tọ̀rẹ́ bọ́bá lòun ò ṣe mọ́, tọ́ bá dọ̀tá, Ọlọ́run ni tó ti dúró tì ọ́, òun náà ni ó dúró tì. That is how life is. Life is just like an ocean that rocks our boat up and down. It can stop you here or stop you there. So is life everywhere. Only the strong can survive. Learn to be strong to survive. Orí ìbàjẹ́ èèyàn sì rèé, kò dáṣẹ́ Ọlọ́run dúró. Májàsọ́lá tẹ̀ ń wò yìí, ó máa ṣe kò máa ṣe, ẹni Ọlọ́run ni. Ta lẹni Ọlọ́run? Who is a man of God? Ọ̀pọ̀lọpọ̀ ṣe ẹni Ọlọ́run gbé sí òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n sọ dẹni Ọlọ́run. Ó rí gbogbo ẹni tó láǹfààní tó wà nínú ṣọ́ọ̀ṣì, tó mú Bíbélì lọ́wọ́, tó ní, "For God so loved the world that he gave his only begotten son," dash danos, tó ń ka gbogbo òfin tí ń bẹ nínú ìwé Bíbélì, kò ń ṣẹni Ọlọ́run, ó ń jíṣẹ́ Ọlọ́run ni. That is why we said preach the gospel. Ó ń jíṣẹ́ Ọlọ́run ni, kò sọ́dẹni Ọlọ́run. John the Baptist ló baptize Jésù, àmọ́ Jésù la rán níṣẹ́ kó wá preach salvation. Bọ́ ọ bá jù mí lọ, ìyẹn ò ní ààyò Ọlọ́run ni ọ́. Ni wọ́n fi ní èyí ni àyànfẹ́ ọmọ mi. Lọ́ fi ní, "For God so loved the world that he gave his only begotten son, only begotten son." That is why a choice bears the choosing one. Ọlọ́run ló máa ń yẹn ní tiẹ̀. Is either you take it or you leave it. Who are the choosing one? Àmọ́ pọ̀lọpọ̀ a máa ń kọsẹ̀ lára ẹni tọ́lọ́run bá rán. We don't know the difference among the choosing one and who want God to choose him. Ọ̀pọ̀lọpọ̀ sọra rẹ̀ sínú àwẹ̀ láti lè súnmọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́ olóore láti lè súnmọ́ Ọlọ́run. Àwọn kan wà, Ọlọ́run ló ṣe wọ́n láàyò rẹ̀. Jesus has been performing miracle right from birth. Prophet Muhammad is a selected one, choosing one. Ló fi ní wà àti wùlá wà àti Rasul. Àyànfẹ́ wà láàrin àwọn èèyàn. Àwọn owó wá lẹ́ni Ọlọ́run. Kìí ṣe pé mò ń ka Kùránì àbí mò ń ka Bíbélì mo ti dẹni Ọlọ́run. Òun jíṣẹ́ Ọlọ́run ni. We are telling us what God says. That is why we said kọ́lá Rasulullah sallallahu alaihi, ànábì tí kí àtọ́lá Ọlọ́run bẹ fún sọ báyìí wípé Ọlọ́run sọ wípé, Kristi sọ wípé, Olúwa sọ wípé. Òun jíṣẹ́ Ọlọ́run ni, ìyẹn ò sọ dẹni Ọlọ́run. Ta wá lẹni Ọlọ́run? Clarification. That is why Sunday Igboho is the choosing one.
Lọ́jọ́ tó dé nìmọ́lẹ̀ Yorùbá Nation dé. Lọ́jọ́ tí Kristi dé nìmọ́lẹ̀ ohun tá a pè ní Christianity dé. Lọ́jọ́ tí Muhammed dé nìmọ́lẹ̀ ohun tá à ń pè ní Islam dé. Lọ́jọ́ tí Odùduwà dé nìmọ́lẹ̀ ìran Yorùbá dé, nítorí Odùduwà báwọn èèyàn fẹ́ táwọn náà ti mọ̀ wípé Ọlọ́run ń bẹ. Àwọn kan wà, ààyò ni wọ́n. Ọlọ́run a máa yọ ààyò rẹ̀ lára wèrè. Ọlọ́run a máa yọ ààyò rẹ̀ lára ọlọ́tí tó ṣe pé lọ́kàn ara yẹn mọ̀ ní "Ah, Ọlọ́run máa nífẹ̀ẹ́ máa yín o, Ọlọ́run máa kó yọ o." Ààyò Ọlọ́run ni. Mẹ́rin la wá pín sí. Àwọn kan wà, wọ́n fẹ́ tọlọ́run, Ọlọ́run fẹ́ tiwọn, látàrí wípé wọ́n gbàwẹ̀, wọ́n ṣàdúà, wọ́n ka Bíbélì, wọ́n ka Kùránì, Ọlọ́run wọ́n wá kọ̀kọ́ Ọlọ́run. Bí wọ́n ṣe ń fẹ́ tọlọ́run, Ọlọ́run náà wá pàdé wọn, àwọn náà wá di ẹni tọ́lọ́run ń fẹ́. Àwọn kejì, wọ́n ń fẹ́ tọlọ́run ni Ọlọ́run ò fẹ́ tiwọn. Irú wọn, wọ́n ṣèṣe kọ́lọ́run pè àwọn. Bí wọ́n ti wá ṣe tó, Ọlọ́run ò kọjú sí wọn. Bí wọ́n bá sọ̀rọ̀, kò ní rí bẹ́ẹ̀, àmọ́ bí ológogoro kan bá sọ, Ọlọ́run ó sì mọ tara rẹ̀ ṣe àṣẹ ọ̀rọ̀. Lára rẹ̀ náà ni irú Májàsọ́lá yìí. Àwọn kan wà tọ́wọ́ pé àwọn làwọn kàwé, àwọn làwọn expose, àwọn ló yẹ káwọn wà lórí agbọ́nrin yìí, àmọ́ ayé ò fẹ́ tiwọn bíi Májàsọ́lá, who is an illiterate. Láàfin mọ̀ wípé èyí ni àyànfẹ́ mi. Àkọ́kọ́ ni mo pè ní àwọn kan wà, wọ́n fẹ́ tọlọ́run, Ọlọ́run fẹ́ tiwọn. Wọ́n gbàwẹ̀, wọ́n ṣe gbogbo nǹkan, wọ́n pàdé Ọlọ́run lẹ́sìn ògbèjì. Irú wọn ni a lè pè ní àwọn wòlíì Ọ̀ṣọ́fà, wòlíì Adéọlá, tí wọ́n lọ sọ sábẹ́ àpáta, tí wọ́n wá kọ̀kọ́ Ọlọ́run, tọ́lọ́run pàdé wọn. Àwọn kan wá wà ni mo pè ní pé wọ́n fẹ́ tọlọ́run, Ọlọ́run ò fẹ́ tiwọn. Ọlọ́run ò gbẹnu wọn sọ̀rọ̀, Ọlọ́run ò lò wọ́n, àmọ́ gbogbo ojúmọ́ ayé yìí, wọ́n á kírun, wọ́n á ṣe gbogbo ẹ̀, ìmí á lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò lò ó. Kò ti torí ẹ̀ kó jèrè ọkàn kan rí. Gbogbo ohun tó bá sọ kì í wáyé létí. Kàkà bẹ́ẹ̀, ayé rí wọn wípé eléyìí tí ń di tẹrọrẹ́ tó ń yòrò, ìmọ́lẹ̀ Ọlọ́run ò sọ̀kalẹ̀ sára ẹ̀. It is Almighty God that picked the chosen ones. Àwọn kan wá wà, Ọlọ́run ló ń fẹ́ tiwọn, wọn fẹ́ tọlọ́run. Ẹ̀rẹ́ lòmíì, ọmọ ọ̀tá ni, àmọ́ gbogbo ọ̀ràn tí bá ń dá, Ọlọ́run ó sì máa kó yọ. Ẹ̀rẹ́ lòmíì, ìrìn àjò tó ń rìn, ẹ̀ mọ̀ wípé sọ́sì lè, Ọlọ́run ó sì mọ̀ ní gbogbo nǹkan tó ń fẹ́ lèmi ń fẹ́. Ọlọ́run ló yàn láyànfẹ́ rẹ̀. It's God that selects him láti fi ṣe àmì. Ọlọ́run a máa lo wèrè ńgbà míì tí nǹkan kan ṣẹlẹ̀, tí wèrè ó sì kọjá pé lágbájá má jáde. Ẹja fi ti wòlíì Ọ̀ṣọ́fà ṣàpẹẹrẹ. Ọmọ ìjọ lọ́lọ́run lò láti fún wọn mẹ́sẹ̀jì pé ẹ gbọ́dọ̀ jáde o. Àmì Ọlọ́run lọ́lọ́run fi sọ̀rọ̀ kalẹ̀ fún gbogbo wa. Ó wá ní Májàsọ́lá, Ẹlòmíì ò ní fẹ́ tọ́lọ́run, Ọlọ́run ní ọmọ ṣe tiẹ̀ tẹ́mọ̀ ní Ọlọ́run mọ̀ nífẹ̀ẹ́ o. Ẹ̀yin ọmọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ olóyè Májàsọ́lá ni. Àyànfẹ́ Ọlọ́run ni. Àwọn kan wá wà, wọn ò fẹ́ tọlọ́run, Ọlọ́run náà ò fẹ́ tiwọn. Gbogbo ọjọ́ ayé, ohun tó lòdì sí àṣẹ Ọlọ́run ni wọ́n máa ń ṣe. Lọ wá wo ayé wọn, gbogbo bí wọ́n ṣe ń dalúpọ̀ mọ́ ṣàpàtó, ayé wọn ò sẹ́tù. Àwọn kọ́, Ọlọ́run ni ọba tó dára bí eléwé, ọba tó dára bí aláṣọ. Òun ni búrẹ́kẹ́tì ọlá, búrẹ́kẹ́tì ọlá, àbùtán ọlá, alágbẹ̀dẹ ẹ̀mí. Orí ẹjẹ́ agbẹjẹ́ forí ẹni tọ́lọ́hún yàn ló yàn. Kò tí wọ̀lú, ìlú tí ń pariwo. Ó wọ̀lú tán, ọba ìlú níṣẹ́ yóò dúró ni àbí yóò sùn? Bọ́ọ̀ bá ti wá láǹfààní kó ṣe Ọlọ́run lára ẹni tọ́lọ́run fẹ́, tó o bá kọsẹ̀ lára rẹ̀, ó ṣubú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní tẹ́ ń fà á, ìyẹn ò láǹfààní kó tún nǹkan lára gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́. Ó wá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mẹ́rin ló máa ń sorí burúkú lára ẹni tọ́lọ́hun bá ránṣẹ́. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ la sorí burúkú lára ẹni tọ́lọ́hun bá ránṣẹ́. Àkọ́kọ́, òbí gbà míì a máa kọsẹ̀ lára ọmọ tó bí ani níta ni ẹ pé ẹ ṣínà síbí. Ọlọ́run ló yàn án, pọ́n ìmọ́lẹ̀ Ọlọ́run lé lára ẹ̀. Òbí ẹni a máa kọsẹ̀ lára ẹni tọ́lọ́run ránṣẹ́. Òun ni Abraham. Orí ẹlòmíì wá wà, ọmọ rẹ̀ àbíyàwó rẹ̀ lọ kàtánúà, ọmọ rẹ̀ ló kọsẹ̀ lára rẹ̀. Ó kankan ojú omi tán, ó ní Ẹlẹ́dùmarè àwọn wọ́n sì wò pé ta ni ní bàbá mi, wọ́n sì kọsẹ̀, wọ́n sì bá a délẹ̀ lérí. Lọ kàtán Yusuf, àwọn ọmọ ìyá rẹ̀ ni wọ́n kọsẹ̀. Ẹbí ẹni a máa kọsẹ̀ lára ẹni, ẹni tẹ́lẹ̀dùmarè ránṣẹ́. Orí nínú ìlú gbà míì wọn a máa kọsẹ̀ lára ẹni tọ́lọ́hun ránṣẹ́. Òun ni àpẹẹrẹ ànábì. Wọn à fẹ́ nílùú bàbá rẹ̀, ọ̀tí tó tó lọ́ọ̀lù mi ló tó níyì. Ìyàwó a máa kọsẹ̀ lára ẹni tẹ́lẹ̀dùmarè ránṣẹ́. Samson alágbára táwọn mùsùlùmí ń pè ní Sàmùwúnà Gáàsì, ìyàwó rẹ̀ ló kọsẹ̀ lára ẹ̀, ló lọ gérun ẹ̀. Gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀ sí Májàsọ́lá yìí ti mọ̀ wípé is a choosing one, it must happen. Tí ò bá ṣẹlẹ̀, kò sápẹrẹ wípé àrán níṣẹ́. Ló fi jẹ́ pé èmi èé báyọ̀ ẹja tí n bá ti wo sàkún ọ̀rọ̀ bá ti wò nǹkan báyìí ní nǹkan báyìí. Sunday Igboho is a choosing one. No matter the blackmail, no matter the backbiting, orí bí wọ́n bá jọ lé yín síta, òun la yóò tẹ̀lé. Ẹjẹ́ àgbà kádàrá kásìgbó jẹ́ forí. Olúwa kàmí má wọn àyànfẹ́ rẹ, kàwọn náà má wọn àyànfẹ́ rẹ. Olúwa má jẹ́ kọsẹ̀ lára àránṣẹ́ rẹ. Ọ̀rẹ́ a máa kọsẹ̀ lára àránṣẹ́, ẹbí a máa kọsẹ̀ lára àránṣẹ́, ìyàwó àbọ́mọ a máa kọsẹ̀ lára àránṣẹ́, òbí a máa kọsẹ̀ lára àránṣẹ́. Àkànbí, mo wí èyí náà fún gbogbo ẹni bá nílà àkáyà tó yé.
Kí wọ́n bá mi gbọ́. Àkànbí, ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin ìyá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.